Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah, amma ba'd, fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Láì ní gba ara wa lásìkò, ó ṣeé ṣe ká ti rí, ó sì ṣeé ṣe ká mọ́ ti rí. Wọ́n tẹ́ bá wo tá a kọ sókè fídíò yìí, a ní àṣírí bàbá ti tú o, àtàwọn èèyàn wọn ní Rábítà bí wọ́n ṣe ń jẹ́, àṣírí wọn ti tú. Aláì, àṣírí wọn ti tú. Ẹ rí wípé ní ọjọ́ Sunday wọ́n sọ̀rọ̀ wípé àwọn ń retí kí ọba ó fún àwọn ní ẹni tán bá fẹ́ fà kalẹ̀ gẹ́gẹ́ bí ìmáàmù. Bàbá yẹn náà ní sọ gbogbo ẹ o, kì í ṣe gbogbo àwọn Rábítà. Ẹ rí pé mo sọ pé mi fẹ́ kó wọn papọ̀, ṣùgbọ́n tó bá wà níbi táburú ti ń ṣẹlẹ̀ tí wọn náà lè sọ̀rọ̀ náà, gaskiya aláburú nìwọ náà. Ó tó kéèyàn lẹ́yìn pọ̀ mọ́ páláburú léèyàn náà, bọ́ ẹlòmíì kì í ṣe aláburú, ó kàn wò pé mọ̀jà sọ̀rọ̀ ká mọ̀ dà nǹkan rú náà ni. Gaskiya ẹja mọ bá àwọn èèyàn dáadáa rìn, ká sì mọ wà láwùjọ àwọn ẹni rere o. Ó nítumọ̀ o, wallahi ó nítumọ̀ o. Ẹni tá a bá sì rí pé òun ló fẹ́ mọ bókọ gbogbo wa jẹ́, ẹja wá nǹkan ṣe sọ̀rọ̀ rẹ̀. Ní ọjọ́ Sunday wọ́n sọ ọ̀rọ̀ yẹn wípé kò dẹ̀ sí nǹkan tó fà á, bàbá yìí ní issue pẹ̀lú ìmáàmù lásán ni. Àwọn náà wá fẹ́ wo ibo làwọn náà lè ti rún ìmáàmù, bọ́ wọn mọ̀ wípé àgbétì lọmọdé mọ́ gbégi eléèrà, igi eléèrà òun ni ìmáàmù fọmọ kékeré bàbá ńlá ti gbé. Eléyìí sọ̀rọ̀ kínní o, àgbétì sóò mọ túmọ̀ ẹ̀ sá, torí pé tọmọ kékeré bá gbégi eléèrà, èèrà ó rìn mọ́. Oní tí ń rìn mọ́ bàbá ńlá láti bí ijọ́ tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ yẹn, oní tí ń rìn mọ́ wọn láàyè, àgbétì ni. Mo tún fẹ́ confirm àgbétì yẹn fún yín nísìnyí báyìí. Yes, àgbétì lọmọdé mọ́ gbégi eléèrà, kì í sọ fún ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ Yorùbá ni o. Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ Yorùbá òun ni. Irin sì ju irin lọ, irin gan fúnra lára ń wo jura wọn lọ. Ìfẹ́kọ̀rọ̀ yìí ò pẹ́. Wọ́n wá sọ lọ́jọ́ yẹn torí pé àwọn ní issue pẹ̀lú àwọn mọ́mú náà ni o. Wọ́n wá ní ẹ kán mú kí ọba ó mú ẹlòmíín wá. Mo kọ́kọ́ clear kinní kan náà, torí mo rí táwọn ọmọ wọn tí kan nínú wọn náà ń sọ pé ẹ bàbá ò sọ pé àwọn yan ìmáàmù tuntun sí Central Mosque, but ìmáàmù yẹn làwọn náà recognize ní Rábítà. Àti kínní àti kejì, èwo gan bàbá yẹn ní kápá lórí ẹ̀? Tí ì bá ṣe àìfinipéni, àìfèyànpèyàn, èwo lẹ́ẹ̀kan ṣe ń bẹ̀? Sáwọn ni olórí ní Rábítà ni tán fi sọ pé ẹni tó gbọ́dọ̀ wà ń bẹ̀ rè. League of Imam náà pé náà ìmáàmù lẹ́tọ̀ọ́ láti wà ń bẹ̀. Ẹni tó bá dẹ̀ jẹ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí ìlú fà kalẹ̀ ló gbọ́dọ̀ wà ń bẹ̀. Ẹ̀yin kọ́ lẹ̀ sọ pé ẹ lágbájá kan làwa fi bẹ́ẹ̀. Ìkànnì ẹ kì í ṣe pé sọ pé ìmáàmù mọ́sálásí o, ìmáàmù ẹni tẹ́ ẹ sọ pé ẹ gbà ní ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìmáàmù mọ́sálásí Ògbómọ̀ṣọ́ náà lẹ́ ń pè náà, sáwà daft ní káwá fi yín lẹ̀. Gbà tó wá di ní ọjọ́ Monday, ìwọ ní Wednesday náà, tó di ní ọjọ́ Monday, òun náà wá sọ wípé ẹ máa gbọ́ o, ọjọ́ Monday náà wá sọ wípé ọba ti wá fa èèyàn kalẹ̀, ó ti fi èèyàn ránṣẹ́. Wọ́n wá ka lẹ́tà kan lọ́jọ́ yẹn. Èmi ò tí ráyè follow lẹ́tà yẹn, ẹ̀gẹ́ ti ń sìn bọ́. Mo sọ níjọ́ tí mo ṣe fídíò lọ́jọ́ bóyájọ́ Monday, tẹ́ bá rántí ẹ lọ gbọ́ fídíò mi. Mo ní mo doubt pọ́ba yẹn ló sọ nǹkan tí wọ́n ń kà yẹn. Ìdí rèé, mo ní láàrin àná sóní, ìmọ̀ bóyá àwọn èèyàn bá rántí ìgbà tí mo sọ̀rọ̀ yẹn, mo sọ, mo rántí dáadáa. Mo ní láàrin àná sóní lọ́ba yá ti sáré fèsì lórí pé òun ti sáré fààyàn kalẹ̀ wípé àà èmi doubt pé bọ̀ èmi ò lọ follow lẹ́tà yẹn torí èmi ò wulẹ̀ follow rẹ̀ rárá. Ṣùgbọ́n lẹ́tà yẹn tẹ́ bá wò, àwọn wo ló kọ lẹ́tà? Kì í sọba yẹn ló kọ ọ̀bọ̀, àṣírí ti tú ṣá, aṣọ àṣírí tó tú yẹn náà. Rọ́bì tọ́tùlẹ̀ àìmọ̀ wálé ulama fi biladi Yorùbá, League of Imam and Alfa Yorùbá, Edo and Delta State. Ẹ lọ yọ Edo àti Delta kó ń bẹ́ẹ̀, kò sí Edo àti Delta nínú sàtífíkẹ́tì yín, nínú CAC yín. Ẹ mọ́ dáhùn síra yín lọ́rùn, kò sí Edo àti Delta ń bẹ́ẹ̀, ẹ lọ yọ kúò. Wọ́n wá ní tògbómọ̀ṣọ́ branch làwọn eléyìí. Sẹ̀ǹpá gbé àwọn rọ́bìtọ̀ kan jáde lónìí náà, Ògbómọ̀ṣọ́ branch làwọn yìí náà. Rọ́bìtọ̀ tí ń bẹ lÓgbómọ̀ṣọ́, ọ̀rọ̀ bẹ́ẹ̀ ń kọ́ la fẹ́ lọ. Àwọn rọ́bìtọ̀ Ògbómọ̀ṣọ́ branch yìí náà wá kọ lẹ́tà sí rọ́bìtọ̀ èyí tí bàbá yìí ń darí, ṣùgbọ́n tán ló lórí. Bàbá yẹn ń darí ẹ̀, ṣùgbọ́n wọ́n ló lórí o. Ẹgẹ́ tí ní ìsìn báyìí. Wọ́n ní recognition and confirmation of Sheikh Imam Habibullah, wọ́n ṣe kọ́bẹ̀ ní omi ò lè pẹ̀lú yẹn Sheikh o. Sheikh Imam Habibullah Ahmad Ayilara II as the leader and representative of Ogbomoso land in Oyo State and Southwest Rabita Nigeria. Wọ́n wá ń kà, wọ́n wá kọ nǹkan tó pọ̀ sínú ẹ̀. I write at the directive of the above name organization kìíní kan to formally notify the, wọ́n sàkọ gbogbo ẹ̀ lọ, wọ́n fọkọba yẹn náà, wọ́n fọkọba yẹn síbẹ̀ wípé Habibu yìí o, òun wá ní ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ẹ̀gẹ́ tí ní ìsìn báyìí. Lẹ́tà yìí làwọn yẹn wá ṣiṣẹ́ lórí. Ọba kọ́ ló kọ lẹ́tà yìí sí wọn. Àwọn ọlọ́tẹ̀ Rabita Ògbómọ̀ṣọ́ tó ń sọ̀tẹ̀ ìmáàmù, kì í sáwọn tá a gbé fídíò wọn jáde lọ́sàn-án yìí. Àwọn ọlọ́tẹ̀ Rabita tán wà lÓgbómọ̀ṣọ́ tó ń sọ̀tẹ̀ ìmáàmù. A ti sọ ọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ rí, àfẹ́mọ́ padà síbẹ̀. Gbogbo àwọn èèyàn yìí àtàwọn mọ́ọ̀mù jọ bẹ̀rẹ̀ náà ni gbàgọ̀jẹ̀ mi ò gbàgọ̀jẹ̀, àti pé wáàsí tí mọ́ọ̀mù ń ṣe ò báwọn èèyàn yìí láàmú ni. Ṣèbọ́n jọ yàn mọ́ọ̀mù ni, wọ́n jọ fọwọ́ sí mọ́ọ̀mù nígbà tí mọ́ọ̀mù páàsì. A ní ẹ̀yin kan mọ́ sọ̀rọ̀ àrìndìn kan lẹ́nu kí ẹ ọba lè yọ mọ́ọ̀mù. Ọba tó wà ń bẹ̀ ìkọ́ ló fi mọ́ọ̀mù jẹ o. Ọba tó kú yẹn, Ṣọ̀ún tó kú ló fi mọ́ọ̀mù jẹ, kì í sọba tó wà ń bẹ̀ ní ìsìn o. Sóye yín, ìyẹn ni pé kì í sọba tó wà ń bẹ̀ ní ìsìn ló fi mọ́ọ̀mù jẹ. Òun gan bá mọ́ọ̀mù ni, ìmọ̀ọ̀mù gan ń ṣáájú rẹ̀ jẹ́ èèyàn nílùú Ògbómọ̀ṣọ́. Pé mọ̀jà lọ bíbẹ̀ yẹn sá, mọ̀jà lọ bíbẹ̀ o. Àwọn òkú ẹ̀yẹn nìkan kan sọ́ba. Àwọn arìnrìn kan sọ pé ẹ wo ibi tán bá mọ́ọ̀mù dé, àti kó bá mọ́ọ̀mù, a kó bá wọn ni àbá ń kó yìí bá wọn, yìí là ń kó bá wọn náà. Ẹ̀yin wá ń dẹlẹ́tẹ̀ láwùjọ àwọn èèyàn àti láwùjọ ẹranko gan. Ẹ mọ́ gbọ́ mi ó jẹ kíní tán kọ yìí, kì í sí kábíyèsí lọ́kọ́. Àṣírí ti wá tú lónìí. Kábíyèsí ti wá kọ̀rọ̀ jáde ìgbà tó ti rí wípé àwọn bàbá òun wọ́n fẹ́ kó bóun ni. Kábíyèsí ti wá sọ̀rọ̀. Yes, alákọ̀ọ́kẹ́ jẹ́ sòdodo fún yín, case yìí ń bẹ ń court. Pípronounce ẹlòmíì àsìmọ́mù Ògbómọ̀ṣọ́, ẹ kàn fẹ́ kó bá kábíyèsí yẹn ni, kò dẹ̀ sẹ́ni tó kọjá òfin. Ẹ̀yin gan tẹ́sán tẹ́ sọ yẹn gan, ó yẹ kán run yín lórí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn pẹ̀lú ìjọba, torí contempt of court náà ń pè é. Ẹ̀yin rò kẹfẹ́ yẹpẹrẹ mọ́mù pé ẹ àwa yọ tá ẹ lè àbí wò wọ́ lọ́mọ wà sáànù o. Ẹ tí ò tó kan sọ pé òun ẹ fọ́ ní bọ̀bẹ̀ kí fídíò yìí pẹ́. Wọ́n ní kábíyèsí ti wá sọ̀rọ̀. Ìkan ẹni tó sì jẹ́ media, the assistant, the special assistant on media and community relations to the Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, ẹni yẹn òun ló sáìn rẹ̀ tán gbé jáde. Mo sì ti confirm ẹ̀, wọ́n ló rí bẹ́ẹ̀. Tí ó bá wá rí bẹ́ẹ̀, alákọ̀ọ́kọ́ gan tó bá sọ pé nǹkan rí bẹ́ẹ̀, àkọ́kọ́ rí ìkan tí ọba yìí sọ. Eléyìí tán sọ pé ọba yìí ló sọ, irọ́ ni, ọba kọ́ ló sọ. Àwọn kan náà kọ lẹ́tà yẹn láti lọ sọ ní Rábítà bọ́ba sọ bẹ́ẹ̀. Ìyẹn number one. Eléyìí la ẹ̀sẹ̀ wà ń rí sìn tó bá fi ń dìbọn kí n pé tán láwọn sọ o, àwọn ò sọ, torí kóòtù yẹn gan wáyé gan lónìí. Kóòtù ibi tí case ọ̀rọ̀ imamship yẹn wà, ó wáyé lónìí, òní yìí ó wáyé. Àwọn lọ́ọ̀yà tó sì wà lórí òdodo ti raise ẹ̀ pé báyìí báyìí báyìí, wọ́n sì ti warn àwọn apá kejì pé ẹ mọ tẹ́ ń ṣe o, nǹkan báyìí ò gbọ́dọ̀ mọ́ ṣẹlẹ̀ o. Orí òdodo everybody wà. Ẹ̀wọ̀n tí ní mọ̀ sọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní kóòtù, nǹkan kan kò kàn wá. Clarification on the chief imam of Ògbómọ̀ṣọ́ land, nǹkan fi ṣe headline nu. Wọ́n ní the Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land is Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́ bóyá three, wípé wọ́n ní kábíyèsí yìí o, wọ́n tún fi ń rinlẹ̀ wípé Habibu Ahmed Ayilara o as the Imam of Ààfin Ògbómọ̀ṣọ́ State, Ògbómọ̀ṣọ́ jàre, in Ọ̀yọ́ State. Ògbómọ̀ṣọ́ ti gba state o. Wọ́n ní wọ́n tún sọ pé ẹni yìí o, ìyẹn Habibu yẹn o, mo rò pé ó yé, Habibu o, ìmáàmù ààfin ló jẹ́ o, kì í ṣe ìmáàmù Ògbómọ̀ṣọ́. Kábíyèsí náà sọ pé ń sọ̀rọ̀ yìí o, tó wá láti ọ̀dọ̀ Reverend Peter Ọláyẹlé. Yes, tí màá ṣe mistake, òun ló sọ̀rọ̀ yìí o. Sẹ́ni pé àṣírí ti tú o, irọ́ ni tán ń sọ gan. Mo rò pé ó yé. Wọ́n wá ní Ọba Ghandi tún wá ń sọ níbi press release wọn wípé, tẹ́ ń gbọ́ o, wípé wọ́n ní the Ọba said, "Why I want to appreciate the concerns of everyone, I want to reaffirm that," Ọlọ́run tó fẹ́ tún sọ o, kí everybody gbọ́ o, that Toliat Olùsínà Ayílára, wọ́n sì kọ́ bẹ́ẹ̀ nìyẹn.
Ṣùgbọ́n Fadilatu Sheikh Dr. Al-Imam àgbà tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Tolihat Olùsínà Ayílára, wọ́n ní we continue to be the chief of Imam of Ògbómọ̀ṣọ́ land. Nígbà tí kóòtù sì ń ṣe iṣẹ́ tí wọ́n lọ, wọ́n ní àwọn gbà wípé kábíyèsí ló ń sọ eléyìí pé àwọn gbà wípé ìmáàmù sì ní chief of, àwọn sì ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ land. Tọ́ba bá tiẹ̀ ti kọ́kọ́ sọ tán sọ yìí náà, àṣírí ti tú wípé irọ́ ni tán sọ yẹn. Tọ́ba ti wá sọ eléyìí, bàbá sẹ̀ǹpẹ́ sọ pọ́rọ̀ ọba lẹ tẹ̀lé, ọba ní sọ tá à ń sọ yìí o. Ọmọ tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ fi jẹ ìmọ̀ òun ní ọmọ rẹ, ọmọ tẹ́ ẹ sọ pé òun ní ọmọ represent Ògbómọ̀ṣọ́ land lọ́dọ̀ yín o, kò lè kọ́kọ́ jó náà if kò jẹ́ lọ́dọ̀ yín, ó wrong. Torí ọba, ẹ sáà sọ pé ọba ní tọ́ba bá sọ ni, ọba ò recognize rẹ̀ gẹ́gẹ́ bí ìmáàmù Ògbómọ̀ṣọ́ land. Ṣùgbọ́n òun náà lè wá sí rọ́bìtọ̀ torí ìmáàmù lòun náà, ìmáàmù bo ìmáàmù ààfin, ó náà lè wá rọ́bìtọ̀ torí ìmáàmù lòun náà, ìmáàmù ààfin. Ìmáàmù kan gbé ìmáàmù mi ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ land, àwọn wá lọ̀gá fún gbogbo ìmáàmù tí ń bẹ l'Ógbómọ̀ṣọ́. Yes, gbogbo ìmáàmù tí ń bẹ l'Ógbómọ̀ṣọ́ pátá aláìyọ ẹnìkan kan lẹ̀, àwọn wá ní kí ni o, ìmáàmù overall imam. Mo rò pé ó ti yé bá. So ìtàn kọ síbẹ̀ rè èbó mi lè mọ́ correct, ẹ mọ́ bínú bí mi ṣe mọ̀ kánú kéwù ni mo ké àti Yorùbá. So yé bá, èbó mi lè mọ́ ẹ̀kẹ́ tí ní sí, ó lè mọ́ correct dáadáa. So wọ́n ní signed Reverend Peter Ọláyẹlé, the Special Assistant on Media and Community Relations to the Soun of Ògbómọ̀ṣọ́ land. So a jẹ́ wípé ní rábítà gan, ẹni tẹ́lẹ̀ ń ṣe ẹ̀ ń fa kò ìmáàmù nídìí rábítà, rábítà ò jẹ́ nǹkan kan, ṣùgbọ́n àkàn ń sọ pé ń tẹ́sí gan wrong. Tó bá jẹ́ wípé ìtẹ́yìn tí ọba sọ gangan la fẹ́ tẹ̀lé báwọn, ẹ gbọ́dọ̀ lọ demote ẹni yẹn kúrò níbi tẹ́ ẹ fẹ́ àga ìmáàmù Ògbómọ̀ṣọ́ tẹ́ ẹ fẹ́ gbé fún un. Ẹ sọ pé kó má jókòó bẹ́ẹ̀ mọ́, kó lọ́ mọ́ jókòó sí àga ìmáàmù ààfin. Ìmáàmù lòun náà ó lè wá, yes, confam, òun náà lè wá as imam, ìmáàmù ààfin sí ni. Ẹ̀gẹ́ ti ní sí ìmáàmù ààfin Ògbómọ̀ṣọ́ land lọ́ndà pásítọ̀ ọba. Ẹ̀gẹ́ ti ní sí, no problem. So ti yé bá. Ṣùgbọ́n ìmáàmù Ògbómọ̀ṣọ́ tó dẹ́ sọ pé balẹ̀ tẹ̀lé according to ọba o, wọ́n ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ náà sì ni ìmáàmù Ògbómọ̀ṣọ́ Central Mosque. Ọ̀rọ̀ mi ò jù bá ń lọ. Tó ti yé oyin tẹ́ ẹ ṣeun, ẹ kó jẹ kẹ́ ẹ sì tọrọ túbá lọ́dọ̀ mọ́ọ̀mù, torí ẹ fẹ́ ipò tẹ́lẹ̀ lẹ́niwà ẹ fẹ́ gbé kúrò ń bẹ́ẹ̀. Ó sì ti kọ́kọ́ clear náà tí mọ́sálásí àlè mọ́ dìbẹ́tì yẹn, kò sẹ́ni tó wulẹ̀ lé lọ mọ́sálásí nínú yín náà, ẹ gbàgbé ẹ̀. Ṣùgbọ́n ká pé ní rábìtà gan, torí mi rẹ̀ ti sọ tẹ́lẹ̀ náà wípé kìí ṣe mọ́sálásí. Nígbà àwọn tó ń pè mí, mo sọ fún mo ní ẹ gbàgbé ẹ̀, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ mọ́sálásí tí mọ́mù wà yẹn, ẹ gbàgbé ẹ̀, case wà ní court, so kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ níbi ibẹ̀ yẹn. So rábìtà náà ti fi jẹ, rábìtà tó wá fi jẹun náà ṣe àní òtún lẹ́tọ̀ ní rábìtà tó tún fi jẹun, torí wípé òun kọ́ ni ìmáàmù àgbà fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́ according to kábíyèsí gan. Ọ̀rọ̀ mi ò jù bá ń lọ. Ẹ ṣàtúnṣe o, ẹ ṣàtúnṣe o. Bóyá tẹ́ bá ti fún lága bíi tí mọ́mù jókòó sí tẹ́lẹ̀, ẹni ó dìde kó mọ́ jókòó bẹ́ẹ̀ mọ́, kó sì ṣe fídíò kó tọrọ túbá, kó dẹ̀ lóhun òtún ní wúrú wa mọ́ láyé ń bí. Láháúlà wàlá kùwátà. Àwọn táwọn fẹ́ sí online class, 09031324112. Bóyá nílùú òyìnbó ni o, ní Nàìjíríà ni o, a máa gbowó kì í sọ̀fẹ́ o. 090313241. Ẹ message mi lórí WhatsApp wípé torí online class lẹ fi message mi. Bákan náà, ájì ọdún yìí ó ti ń close o, 15 days péré ló kù tí registration fi close o. Ẹ jẹ́ ká message Ajimi Court, àwọn tá a trust nìyẹn o, àwọn tí wọ́n yé dọwọ́ rú. 08023880944, 08023880944, 08023880944. Àbí Allah subhanahu wa ta'ala kó bá lọ́rẹ̀ ìmáàmù, kó bá lọ́rẹ̀ ẹ̀mí ìmáàmù wa lórí dáadáa. Ẹ̀mí gígùn òun làwa ń tọrọ fún wa. Gbogbo àwọn tó sì ń dá sọ̀rọ̀ yìí, àgbàlagbà ní ọmọ kékeré, kọ́ lọ́kọ́ bá wa sí everybody ní ẹ̀san lóore. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.